Àwọn obìnrin láti ìjọba ìbílẹ̀ 20 tó wà nípìnlẹ̀ Ògùn kóra jọ pọ̀ sílùú Abẹ́òkúta láti jàǹfààní nínú ìgbèrò Ìrètí Ọ̀tun tí í ṣe ìrólágbára látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Wọ́n lọ sílé pẹ̀lú onírúurú ohun èlò bíi ẹ̀rọ ìlọta, ẹ̀rọ amúnáwá, ẹ̀rọ amóhuntutù, àpótí ìdáná gáàsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, arábìnrin Rẹ̀mí Tinubu, ẹni tí aya gómìnà ìpínlẹ̀ Ògùn, arábìnrin Bámidélé Abíọ́dún ṣojú fún, sọ ọ́ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ní ìfarajìn sí lílé ìṣẹ́lùgbẹ́ pátápátá, bẹ́ẹ̀ sì ni kí ó mú ìdẹ̀rùn bá tẹrú-tọmọ látara àwọn ètò oríṣiríṣi àti ìgbèrò rẹ̀ gbogbo.
Àti last year ni wọ́n ti ní pé ká kọ list yẹn, ká send list yẹn sí Abuja. Gbogbo orúkọ everybody tó wà níbí báyìí, gbogbo ẹ̀ láti send lọ sí Abuja àti gbogbo details wọn.
A wá ń fi àsìkò yìí rọ̀ wá pé ètò tí wọ́n gbé kalẹ̀ yìí wípé láti ṣe ìdàgbàsókè, láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin, ká má jẹ́ kí ètò náà mẹ́ẹ̀.
Èlò irinṣẹ́ tá a máa fi jẹun tí ebi ò ní pa wá, òun náà fún wa.
Opportunity tá a bá ní, ẹ jẹ́ ká lò ó, ká fi encourage àwọn obìnrin bí ẹgbẹ́ wa.
Pé wọn ò gbàgbé wa ní Ògùn, gbogbo ìgbà ló ń ránṣẹ́ ayọ̀ sí wa.
Lára àwọn tí wọ́n jàǹfààní tí wọ́n mọ rírì ìnáwó ìfẹ́ olóore wọn tí í ṣe ìjọba àpapọ̀ ṣe ìlérí láti lo àwọn ohun èlò náà dáradára.
Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Senator Olúrẹ̀mí Tinubu, First Lady wa ní Nàìjíríà, pé wọ́n ṣe.
Toró máa ràn mí lọ́wọ́ láti máa fi tajà nínú ṣọ́ọ̀bù mi. Mo máa ń ta drinks, so á túbọ̀ ràn mí lọ́wọ́ dáadáa.
Bákan náà ni wọ́n lọ sí ilé wọn pẹ̀lú owó látọwọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn.
Ẹlẹ́dàá mo dúpẹ́, kò sáṣìṣe ní ṣẹ̀dá.